Bẹ́ẹ̀ ẹlẹ́ja sínú kùlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ogun yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ ẹlẹ́ja sínú kùlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀ ara lẹ́lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ jẹ́ àròkọ orin. Ẹlẹgbẹ́ jẹ́ lọ ẹjẹ́ ilé bàbá mi pàtàkì pàtàkì. Bàbá onísùúrù onínúure. Ẹjẹ́rẹ́ lé àlìyájì Surajudeen Oyewọlé Owólabí. Paramọ́lú of Ìkòyí land. Bàbá mi oníwà tútù onínúure. Mo ní jẹ́jẹ́ ni wọ́n lọ, wọn kì í bínú èèyàn rárá. Abánimúlẹ̀ mọ́ dání egun ṣóńṣó tí parí ike aká wọn mọ́ bí wọ́n gbé ń dáná ẹnu bàbá onífàájì. Ẹbí Fatima ìyá àbèjì yẹn ìyàwó ọmọ rẹ̀ ọ̀wọ́n. Ṣé bó ń ló pè mí ń bò ń kẹ́lẹ́? Ọlọ́mọ aláṣẹ wá bá mi kí bàbá ọkọ mi. Bàbá onínúure, bàbá tó ṣe púpọ̀ lọ́rọ̀ mi, mo kí yín gan ni, ẹ ṣeun ṣeun. Fatima ìyá àbèjì ó wá ní kí n kí yín, ó ní kí n kì yín kì yín délédélé. Ó lẹ̀ ti sọdún èyí ná lọ́lá Ọlọ́run àláàká ẹ̀ṣẹ̀ yìí tó pọ̀ lọ́lá Olódùmarè ọba. Ó wá ní bó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ọba ẹ̀ ní tanáwo sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lògbà. Ó lọ́lá Ọlọ́run ọba àlá ó nígbà yín tí dùn yóò wá ní tán láéláé. Àṣèyí sàmọ́dún bàbá Abáyọ̀, bàbá Abíọ́dún, bàbá Ayétúndé, bàbá Kẹ́hìndé ẹni ìtàn ẹwà rẹ̀ wúyàn. Àwọn ọmọ ọmọ wọn wá ń bá yín ṣèdúpẹ́. Pamílẹ́rìn wọn ní kí sun ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. Abdulrahim yóyè ó náà ní kí n máa kí yín. Taiwo Hasan Oyèsọmí ní kí n kí yín gan ni. Kẹ́hìndé Hussein Oyèsọlá náà ní kí n máa kí yín. Tọ̀míwá Usman ó ń bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ tún rọ́jọ́ tuntun. Abdulsalam Máyọ̀ wá sọpẹ́ Ṣèyí sàmọ́dún. Gbémisọ́lá ní lọ́lá Ọlọ́run kọ́lọ́run ọba jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Fátímọ̀ ìyá àbèjì ó wá ní kí n kí yín o. Ó yẹ ẹjẹ́ jọ rè kò yí ẹ̀sọ́. Ẹjẹ́ rẹ̀ lé ọmọ agbọ̀nyùn. Bàbá àwọn ẹjẹ́ rẹ̀ lé bàbá yín ní Tìmì Àgbàlé. Ẹ̀ńbẹ́ yín lọ́mọ Tìmì Àgbàlé àgbàlé làgbàjá ọmọ lákòrò nílé ẹdẹ. Ó ní ní Tìmì Àgbàlé wọn á ní tìmì ló torí ẹ̀wà ọ̀sọ̀ọ̀sọ̀. Ọ̀rọ̀ ni apẹ lóko mọ̀sọ́ bàbá tí ń torí kúkúrú ọ̀rọ̀ ni apẹ lẹ́dẹ. Olúyọmí ìyá òrè. Bàbá wa Sùràjùdí mo ní ẹkú ọdún ọmọ ajẹ kúkúrú wọlé ẹdẹ. Nílé ẹdẹ mà kó àrógùn. Ẹ̀ńbẹ́ yín lọ́mọ arógun má fi tìbọn ṣe. Bàbá wa Owólabí ẹkú ọdún ọmọ ẹlẹ́ni tẹ́mitẹ́mi. Bàbá wa Owólabí ṣe ń bẹ́yìn lọ́mọ àgbàlẹ́gbìrà tó lẹ́dẹ́lé. Bàbá wa Sùràjùdín ẹkú ọdún ọmọ ẹlẹ́wàá dòdò. Ṣe ń bẹ́yìn lọ́mọ tìmìtìmì àgbàlẹ́ ọlọ́fàá ná. Ṣe ń bẹ́yìn lọ́mọ igi tútù tí ò ṣeé fi dáná ọmọ tí ọ̀gẹ̀dẹ̀ tí ò wúlò láàrò. Tí baramọ́lú ọ̀fìn kò yí la. Ṣe ń bẹ́yìn lọ́mọ tìmùtìmù òná ní alábàrà. Igúnnugún òná ní onídìrí. Bẹ́ẹ̀ ládìtí náà òná ní aláriwo lè aba tó bí yín lọ́mọ. Báwo ẹkú ọdún ẹ̀ ń bẹ́yìn lọ́mọ wájú náà ò ṣeé gbámú. Ẹ̀yìn náà ò ṣeé dìmú. Mo wá ní kò ní rẹ̀mí dẹ̀dẹ̀ ká má lè dẹ́dẹ́ òkè tìmí mi ò gbọ́dọ̀ yá. Ilé ọba yín ó wá rẹ̀mí kò rẹ̀mí mo ní wọ́n dàgbà léèlé. Bàbá àwọn ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wàá dòdò. Ẹ̀ńbẹ́ yìí lọ́mọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀kan ṣe wá bù mí wẹ́, ọ̀kan ṣe wá fi mí fọṣọ. Ó ní ìkẹta ní tùmùtùmù tó kẹ́gbin dàánú. Àlìyájì Owólabí ẹkú ọdún bàbá tí ń lọ́fọ̀fà kan ṣoṣo pa àyàn mẹ́fà. Ebi ẹ̀keje ló ṣe há tó dákú. Bàbá tí ń lóní kó má dákú mọ́. Tó bá délé kó sọ pé òun rán máa kí lójú ogun. Ìkòyí ẹ̀ṣọ́ lóní tó bá dọjọ́ ìjà kẹ́ pè mí. Ó ní ẹran mọ́ sí mi tó bá dọjọ́ ẹgẹ́. Bàbá wa ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀nyùn. Agbọ̀nyùn tí ò rí kú sákìrì pé bàbá tí ń ṣe ẹ̀yin ọmọ ajankoro ajankoro dùgbẹ̀. Báwo ẹkú ọdún ọmọ gúnúgún balẹ̀ ya jórí àrùn àkàràǹgò balẹ̀ wọn àjẹ̀dọ̀. Bí ọba yín ẹ̀yin lọ́mọ tèǹtèrè ò tètè dé tètè balẹ̀ ọ̀jẹ̀ fún akọni. Ẹ̀yin ọmọ tèǹtèrè orí ìrókò ọmọ kanakana orí oro. Ẹ̀ńbẹ́ yín lọ́mọ àjànàkú tí ń jẹ lọ́rùn òsì. Ẹ̀yin lọ́mọ gbélé gbégbẹ́ gbéjùgbé awẹ́. Gbé Fìdítì gbélé ogbó. Gbé ìwà rẹ̀ gbé kúta. Ọ̀tún ọmọ pé mi kan là á gbé mọ́ ẹkú ọdún ọmọ àdọ̀bálẹ̀ jagun bí arọ. Bàbá wa Owólabí Ọlọ́run gbọ́ báyìí bá gbà mí mo lè kì í dọ̀là ọyẹ tẹ́wọ́ ẹjẹ́ ń súre. Oníjẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Ọlọ́run Olódùmarè ẹ ò ní kánjú kú. Mo ní Fatima ìyá àbèjì lóní kínkín lóní kínkín yìí kì í dédédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.